Ah, now I believe that Chief Sunday Igboho is a God sent. Ìsìn ni mo ṣe gbà pé lóòótọ́ lóòótọ́, Ọlọ́run ló rán olóyè Sunday Igboho níṣẹ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ dáríjì mí bóyá mo ti ṣe one or two things fún yín. Ẹ dáríjì mí wípé mo jẹ́ kí Muhammadu Buhari lò mí láti gbógun ti Ìgbòho àti gbogbo ọmọ Yorùbá káàkiri káàkiri ilẹ̀ Yorùbá. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ mo sọ o, General Tukur Buratai ló sọ. Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan ní tolóhun. Àwọn àgbààgbà bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo tó ní kálukú bá mọ̀ ṣe kó máa ṣe. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ikú tó palẹ́dìyẹ ó ti padà peléwúrẹ́. Ó shock yín, ó shock mi náà. Lára pé ó shock mi, ó yà mí lẹ́nu, mo ṣe gbé jáde. Gbogbo wa náà láti máa rí headline yẹn. Nígbà tí bàbá ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa kọ sí comment section báyìí báyìí wípé Yorùbá nation no going back. Ẹ dẹ̀ máa tag international communities pé ṣé wọ́n ti gbọ́ nǹkan tí former army staff ẹ ẹ pé ṣé wọ́n ti gbọ́ nǹkan tí Nigerian Army Chief of Staff tó sọ, ex chief of staff, ìyẹn Buratai, ilé family house wọn gangan, ariwo ẹkún kan sọ ń bẹ̀ tó jẹ́ wípé ó wá jẹ́ kí gbogbo ayé rí wípé karma is real. Ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní olóyè Sunday Igboho ṣòro gbógun tì. Ilẹ̀ Yorùbá ó ṣòro gbógun tì. Kò sẹ́ni tó wà láyè tó lè ṣe nǹkan kan tó máa rò pé òun ṣe láṣegbé. It's a matter of time. Ah, it's a matter of time. Ọmọ Yorùbá, General Buhari akàwọ̀ kọ́kọ́ lórí newspaper nísìnyí tó jẹ́ wípé nígbà tí mo gbọ́, kò sí ọ̀dọ̀ ẹni méjì tọkọ mi kọ́kọ́ lọ kọjá àwọn ẹ̀mí tó ti ṣòfò nígbà tí Buratai tó wà ní service. Tẹ́ bá rántí dáadáa, ẹ̀rí pé the same Buratai yìí, òun ni olórí burúkú Buhari ló ó sáré sọ di ambassador Benin Republic nígbà tó mú sí Sunday Igboho. Ibo wọn bọ̀rọ̀ mi lọ? Ọmọ Yorùbá, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ agbára wọn. Àwọn tó ní ilé ayé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbèjà ọmọ Yorùbá. Àwọn tí Ọlọ́run ti dá tí ò dẹ̀ ní dárú wọn mọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀sọ́ fún Buratai. Ọmọ Yorùbá, gbogbo ara wọn ti July 1st, allegedly, oníṣẹ́ army nìkan ló kó lọ bẹ́ẹ̀. Wọ́n kó army lọ, wọ́n kó DSS lọ, wọ́n kó mobile police lọ, wọ́n kó normal police lọ, wọ́n kó dórí àwọn para ẹ ẹ ẹ àwọn paramilitary, gbogbo ọlọ́kó láti lọ ká sí Sunday Igboho mọ́lé. Buratai wá lọ́jọ́ ìní, à ń gbọ́ allegedly pé wọ́n ní Buratai ó gè ká àbámọ̀ jẹ báyìí. Kódà ó ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ káàkiri káwọn èèyàn kọ́ bóun bẹ olóyè Sunday Igboho kó dáríjì òun, allegedly. Ẹ jẹ́ kí n máa fi allegedly sí àkàmọ́ kàwá mọ̀ pé bó ṣe máa rí nìyẹn, but for the benefit of human being, ẹ ká lo benefit of doubt. Ọmọ Yorùbá, òjò tó rọ̀ nìbàdàn níjọ́ kìíní àná, òjò tó rọ̀ ní Ọ̀yọ́ State, tó rọ̀ ní Ondo State, tó rọ̀ ní Èkìtì State, tó rọ̀ ní Lagos State, tó rọ̀ ní Ọ̀ṣun State, tó rọ̀ ní Ondo State, tó rọ̀ lógùn State, Lagos State, gbogbo ẹ̀ káàkiri, Kogi, Kwara, òjò náà ti rọ̀ ní Borno nísìnyí. Àwọn àgbà bọ̀, wọ́n ní ìwọ tó bá máa gbẹ́ kòtò fọ́ọ̀tá rẹ, má gbẹ́ kó jìnnà jù. Ó tiẹ̀ ní láti gbẹ́ kòtò fọ́ọ̀tá ẹ̀ tàbí fún anybody, but ká tiẹ̀ wá assume pé ó kan dandan, ó pọn dandan ó gbẹ̀san. Tó bá máa gbẹ́ kòtò fọ́ọ̀tá ẹ̀, gbẹ́ níwọ̀nba, torí pé ìwọ fún ara ẹ lè kó sí, ọmọ tó bí lè kó sí, ìyàwó ẹ lè kó sí, àbúrò ẹ lè kó sí, ẹ̀gbọ́n ẹ lè kó sí, àwọn tó súnmọ́ ẹ lè kó sí, kódà ìwọ fún ara ẹ o lè kó sí.
Ó shock yín, ó shock mìíràn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, àwọn Boko Haram, wọ́n ti attack hometown Buratai. Wọ́n pa lógúnlógún, wọ́n pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. A dẹ̀ gbọ́ pé wọ́n ní àwọn tó jẹ́ àbúrò àtẹ̀gbọ́n ẹ̀ tó fara ba lọ ló ṣe kékeré. Paper ò report yẹn. Allegedly, information ta gather nìyẹn pé ẹ̀gbọ́n ẹ̀bí mẹ́rin ló lọ sí, àbúrò ẹ̀bí mẹ́rin lọ sí the same Boko Haram attack, the same Fulani terrorist attack. Nígbà tá à ń sọ ń gbà ẹ́, tá à ń pariwo fún Buratai pé àwọn èèyàn ń pa wá, wọ́n ń pa wá nípakúpa, wọ́n ń pa wá, Buratai ò máa kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ó kàn án. Kábíyèsí Elédùmarè, ẹ̀san tí ń ké lọ́wọ́ báyìí báyìí, ẹ̀san tí ń ké. Kò wá lágbára láti ṣe anything mọ́ báyìí nísìnyí torí kò sí ń bẹ̀ mọ́. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀? Ẹ má kánjú, mo bẹ̀ wá nítorí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ a máa ní máa gbé ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, go straight to the point. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. N tá à ń ṣe yóò kì í ṣe nǹkan kékeré, ohun tó gbọgbọ́n ni, tó gbà làákàyè. Mo kàwé òsì inú ọ̀rọ̀ pé kéèyàn máa sọ̀rọ̀ ní public space. Kó tó sọ̀rọ̀, kó tó gbé ní ọ̀rọ̀ jáde, o gbọ́dọ̀ kọ́ process ẹ̀ nínú ẹ̀ kó tó gbé síta. Now, àwọn Fúlàní wọ́n kó ẹrú, wọ́n kó ọmọ, wọ́n pa ẹrú, wọ́n pa ọmọ. Àwọn tó pa yìí, ó wá jẹ́ àwọn tó jẹ́ pé ọmú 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 láyà Buratai, àwọn tó nífẹ̀ẹ́ sí jùlọ láyé, tí n bá ṣe mistake. Wọ́n láwọn ẹbí ẹ̀ tó bá ṣẹlẹ̀ yìí lọ́pọ̀ gan. Buratai wá ń japoró káàkiri. Ẹ sọ fún mi, nígbà tí Buratai wá as chief of armed staff, tó bá ṣe the needful, ṣé irú ẹ̀ máa ṣẹlẹ̀? Allegedly, wọ́n ní àwọn patrol van kan wà, wọ́n ní àwọn security standby, permanent security ó wà lábúlé wọn, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ fún anybody ní Nàìjíríà. À ń pariwo pé àwọn àgbẹ̀ wa, wọn ò lè lọ sóko, wọn ò lè dáko, wọn ò lè ṣe kankan. A pariwo yìí fún Buratai, ó kọ etí ikún sí ni. Ohun tó bá ti kan ará wù, ó ń bọ̀ wá kan ará Ẹdẹ. A gbọ́ pé allegedly, Buratai ó ní àwọn army patrol tó ń ṣọ́ oko gbogbo àwọn ẹbí ẹ̀ ní local government wọn yẹn. Wọ́n ní àwọn army tó yẹ pé wọ́n ń ṣe patrol lórí oko àwọn èèyàn ẹ̀, tó túmọ̀ sí pé àgbẹ̀ kankan ò lè kú ní abúlé ẹ̀, torí gẹ́gẹ́ bí chief of armed staff, ó lo agbára ẹ̀ láti dáàbò bo hometown ẹ̀, níbi táwọn ẹ̀gbọ́n ẹ̀ wà, táwọn àbúrò ẹ̀ wà, tí táwọn family ẹ̀ wà, táwọn tó kù bí òbí fún wà. Ó kó army síbẹ̀. Àwa ọmọ Yorùbá wá ń pariwo, àrùn olùrànlọ́wọ́. Nígbà tọ́lọ́run máa wá ṣe é, tọ́lọ́run máa gbé olùrànlọ́wọ́ dìde, àìmọye àwọn alágbára ní Nàìjíríà tá ti ránṣẹ́ sí, tá ti bá sọ̀rọ̀, tí wọ́n dìde, tí wọ́n dá wa lóhùn. Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí nǹkan náà rí wọn ẹmu ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. Buratai kan náà yìí tó ṣe jàǹbá táwọn Fúlàní èèyàn ẹ̀ tí wọ́n ṣe jàǹbá fún yìí, the same Buratai yìí, òun ni Muhammadu Buhari ni ó lò tó rán lọ sí Benin Republic. Allegedly, ó sọ di ambassador. Allegedly, a gbọ́ pé torí olóyè Sunday Igboho tó mú sí Benin ló ṣe mọ̀ọ́mọ̀ ní Tinubu ní Buhari ṣe sọ di ambassador to Benin, a military officer, a chief of armed staff.
Ó mà ṣe o. Ẹ fẹ́ try èèyàn tó ṣèṣe, ẹ fẹ́ try èèyàn tí wọ́n jí gbé lọ, ẹ fẹ́ try iye èèyàn táwọn Fúlàní ẹ pa nífọ̀nà fọ́ṣù tí wọ́n jẹ́ bí bùrátà ẹ̀. Ó wá ń sunkún káàkiri nísìnyí. Ìsìn ló ẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé Ọlọ́run ló rán olóyè Sunday Igboho sí. Ó ní not even ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà. Ó lóun ṣẹ̀ gbà nísìnyí pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ló rán sí Sunday Igboho. Ó ní a gbọ́ pé ó ní wọ́n ní ó ní pé tó bá yẹ pé àwọn ò dá Chief Sunday Igboho láàmú gbà yẹn ni, gbogbo ohun tí ó jẹ́ Fúlàní herdsmen, gbogbo ohun tó ń jẹ́ àwọn terrorist tó ń pa àwọn èèyàn, bóyá kò bá ti lọ pátápátá nísìn. Èmi dẹ̀ gbọ́ àwọn, mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan tí CG Musa sọ, bóyá CG Musa ni àbí CG kiri kan, I don't know, tó sọ. Tí bá play àwọn ọ̀rọ̀ yìí fún yín, ọmọ Yorùbá, ẹ máa mọ̀ wípé Nàìjíríà kò ń ṣe ibi tó yẹ ọmọlúàbí. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó wá dàbí pé àwọn tí wọ́n ń rule wa nílùú yìí, kò ń ṣe ẹ̀jẹ̀ tó wà lára wa ló wà lára wọn. Kíyàn dẹ̀ wò ṣùṣù kó máa sabotage country ẹ̀ because of money. Ọkùnrin bọ̀bọ́ kan ní ex-men, sójà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, special force. Ẹ wo bó ṣe ń tú àṣírí àwọn ọ̀gá sójà ní Nàìjíríà, ẹ wo bó ṣe ń tú àṣírí wọn lẹ́njọ́ mẹ́ta yìí tí wọ́n dé declare bọ̀bọ́ ẹ̀ wanted. Mo bẹ̀ gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé, àtẹni tí ò ṣe Yorùbá náà, ẹ jẹ́ ká rọ̀gbà yí bọ̀bọ́ yẹn ká, ẹ má jẹ́ ká jẹ́ kó fìyà jẹ. Torí àwọn àṣírí tó ń tú yìí, kí n má parọ́ fún yín, secret pọ̀ nù army gan. Ẹni tí ó bá dẹ̀ jẹ́ army kò lè mọ̀ nǹkan tó ń lọ nù army. Kódà tó bá join army, ó máa ní stage tó máa dé, level tó máa dé tí wàá fi mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú army. You have said it all. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, gbogbo bó ṣe ń tẹ sójà benefit mọ́lẹ̀, gbogbo bí àwọn Fúlàní ṣe, bí àwọn terrorist ṣe àkàkà wọn dàlú, bí wọ́n ṣe ń pe nọ́mbà àwọn ọ̀gá wọn tó máa ní ẹ tó máa sọ pé àwọn fẹ́ kọjá nǹkan nǹkan. Fídíò kan wà tí mo ti ní lọ́wọ́ láti lábi 3 to 2 years ago, níbi tí army kan ti wá sáàárín àwọn Fúlàní apànìyàn tí wọ́n tí ogun wọn pọ̀ gan tó kọ̀kadà dání. Ẹ lè believe pé ọ̀gá army yẹn, ó dẹ̀ ń pe next checkpoint pé àwọn Fúlàní kan fẹ́ kọjá sí yìí o, wọ́n gbébọn dání, wọ́n gbé mọ́tò, wọ́n sì gbé pé ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó máa lọ, ẹ má attack wọn, wọn ò bá ti yín wá. Ilẹ̀ Yorùbá ló ń lọ tó fẹ́ lọ pa wọ́n, wọn ò bá ti yín wá, ẹ yẹra kúrò lọ́nà. Gbogbo ayé lórí fídíò yẹn gbà yìí. Kí ló tẹ̀yìn ẹ̀ yọ? Zero. Bọ̀bọ̀ x-men yìí, ó ń jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn tó head the Nigerian Army tó jẹ́ generals tó wà ní serving, ó jẹ́ ká mọ̀ pé 98% tí wọ́n, Fúlàní ni wọ́n. Bọ̀bọ̀ yẹn ò yọ̀rọ̀ yẹn sọ, ó sọ tílẹ̀ kún normal normal. Ṣẹ́yìn náà ti wá rí nísìnyí wípé tí a ò bá pín, a lè gba a, tí a ò bá pín, security wa ò lè balance. Bọ̀bọ̀ yẹn sọ kankan, ó ní tí wàhálà ò bá máa ṣẹlẹ̀, kógun máa ṣẹlẹ̀, àwọn ọ̀gá àwọn tó jẹ́ officer wọn ò lè rówó gbà. Òye salary o, gbogbo àwọn benefit tí wọ́n ń rí. Ó ní ṣàmọye benefit Nigerian soldier táwọn officer tó jẹ́ ọ̀gá àwọn ti tẹ̀ mọ́lẹ̀ up till now. Wọ́n ní ìjọba máa allocate billions of dollars fún Nigerian Armed Force. Àwọn pàdé kówó ẹ̀ wọ́n á dà sápò. Orúkọ bọ̀bọ́ yẹn, x x x man ló pe orúkọ page ẹ̀ TikTok. Is a serving soldier. Wọ́n ṣe bí wọ́n ṣe dismiss ẹ̀ ní ọ̀sán, I don't know bí wọ́n ti wá létí pé bí wọ́n ṣe lé ní mi mọ̀. Mò ń sọ kankan, tẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn army tó ń gbàbọ̀dè, ẹ̀ rí i pé ìṣẹ́ ni, poverty. I don't support that, but tá a bá tún wò lápá kan náà, I'm not supporting them and I cannot against them.
Yes, gbogbo benefit wọn tó ń wá látòkè, gbogbo alágbọ́kọ̀ tí x-man sọ náà, ó ń dárúkọ àwọn ọ̀gá ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Mi ì fẹ́ lo fídíò ẹ̀ torí kọ́ má lọ gbé channel mi wálẹ̀, because the video might have been reported by the Nigerian government. I mean his video, not mine, not this one I'm doing. Gbogbo wa la mọ̀ wípé Nigeria government lágbára débi wípé tó bá fẹ́ stop nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín 12 hours, wọ́n máa stop ẹ̀, tá a dẹ̀ ní gbọ́ nǹkan tó ń jẹ́ ìdàlúrú mọ́ Nàìjíríà. Bọ̀bọ́ ẹni tó bá possible kí bàbá Tinubu kó ṣe kí ni, kó kọ́ gbogbo service men, kó kọ́ wọn tó dà. Ó yá, state báyìí, láàárín 5 hours, mi ì fẹ́ gbọ́ tó jẹ́ Fúlàní mọ́ bẹ́ẹ̀. Ó ló possible. Ó ní àwọn special force àwọn, wọ́n ń ṣe gudugudu méjì yàyà mẹ́fà. Àwọn ọ̀gá wọn tó jẹ́ officer tí wọ́n tó rank sápá from air condition to air condition. Nàìjíríà nìkan lẹ ti máa rí ibi tí wọ́n ti fèèyàn jẹ general láì jagun kan ní. Most of these people are not capable people. They are not meant to be there. If not that Nigerian government has politicalized everything. Wọ́n ti sọ gbogbo nǹkan di politics. Wọ́n ṣe politics débi wípé wọ́n tún fi life àwọn sójà play politics. Ìyẹn làwa ṣe ń sọ fẹ́yìn tẹ́jọ́ ọmọ Yorùbá tẹ wà nínú iṣẹ́ ogun, ẹ má jẹ́ káwọn wèrè ìfẹ̀mí yín ṣòfò mọ́. Ẹ máa bọ̀ nílé, ẹ jájọ sowọ́pọ̀, kájọ ṣe peaceful rally. Ìyẹn gbogbo Yorùbá tó wà nínú army ni mò ń bá wí, láì yọ ẹnìkankan kúrò ńbẹ̀, torí a mọ̀ pé tó bá dìgbà pa fẹ́ ṣe rally nísìn, àwọn olórí burúkú yẹn, àwọn ọmọ Yorùbá ló máa post wá sọ́dọ̀ wa pé bóyá a lè fẹ́ máa bá wọn exchange nǹkan ẹni tí àbí wàhálà bí kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Á wá jẹ́ Yorùbá ń pa Yorùbá, ọmọ Yorùbá nation ń pa ọmọ Yorùbá, ọmọ Yorùbá, and we are peaceful people. Tẹ́ bá lọ wo dáadáa náà, látìgbà tá a ti ń jáde ṣe rally, Nigerian government ló máa sábà dá wàhálà lẹ̀. We have never for one constitute nuisance because most of us, we are educated people and we love our father's land. Yeah, ó ṣe kó má wọ́n sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó níbi tí ẹ̀rọ Ọlọ́run ti ba òun ní pé òun about 16 patrol, army patrol van ló wà standby nílùú àwọn, ní abúlé wọn gangan. Can you imagine? Ó protect àwọn ẹbí tiẹ̀. Ìyàwó Fúlàní wa ń pa àwa káàkiri, wọ́n ń pa wá ba láìléèyàn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ọmọ Yorùbá máa bọ́ lóko ẹrú. Ìyẹn ló sure jù. Gbogbo dẹ̀ ti ń jẹ́ tọlọ́run ẹ̀, kò sẹ́ni tó máa bá lọ́nu wa. Now, kó tó di kí mo bọ́ sí ìpele kejì, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣé gbogbo wa náà láti gbọ́ àwọn ìpolówó yẹn? Ẹ pè wọ́n, àwọn tó yẹ pé a lè fọwọ́ wọn sọ̀yà ni, ìyẹn bàbá wa Aulad Láàólà Bitter Tea àti ìpolówó kejì yẹn náà. Ẹ pè wọ́n. Ẹ̀yin tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ nílò ìrànlọ́wọ́, ẹ pè wọ́n, nọ́mbà wọn nìyẹn. Now, ọmọ Yorùbá, kò ń ṣe ti Buratai nìkan ló ṣẹlẹ̀ o. Nǹkan kan ti ṣẹlẹ̀ lẹ́pẹ̀ẹ́ nísìnyí. Mi mọ̀ bí gbogbo wa la ti gbọ́ allegedly.
Ọba Ẹ̀pẹ́, wọ́n ní wọ́n kú. Gbà tó dijọ́ kẹta, wọ́n lọ raise àwọn ará Ẹ̀pẹ́, wọ́n bá raise emir, wọ́n dé adé lé emir lórí Fúlàní. But to my greatest surprise, tí mi fi dùn, mo rí pé bàbá Tinubu tètè respond sọ̀rọ̀ yẹn. Wọ́n make use of that local government chairman. Òun kódà obìnrin ni, ó give order pé kó seal gbogbo bẹ̀rẹ̀, anything concern emir, páwọn dẹ̀ fẹ́ gbọ́. Kódà èyí tán kírun ìdì, wọ́n ní wọn ò gbọ́dọ̀ rẹ anybody bẹ́ẹ̀ kó wá kírun ìdì. Ara kan tá a fẹ́ nìyẹn. Àwọn people yìí, wọ́n fi Islam bójú ni. Ẹ jẹ́ n play kíní fún yín. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á tètè sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho ká máa bá tiwa lọ. Ẹ gbọ́ kínní.
Nigerian Army confirm explosion for Abuja. The Nigerian Army don confirm explosion wey happen on Monday afternoon for one bus stop near military barracks for Abuja, the country capital.
Gbọ́.
E never clear wetin cause the explosion, but local media report talk say one person don die, another person injure, but officials never confirm the figures of casualties. When BBC reach out to the National Emergency Management Agency, NEMA, for comment, the agency no respond. The Nigerian Army on top their X page talk say the situation dey under control, but dem no give any other details.
Respond gbà tó mọ́ tó ń
Explosion at
Now we want the current chief of army staff kó kọ́gbọ́n látara ọ̀rọ̀ Buratai. Kò sí nǹkan tá a ṣe láyé yìí tí a ní jèrè ẹ̀. Kò sí nǹkan tẹ́dàá ṣe nínú ayé tá a wà yìí tí ò ní jèrè ẹ̀. Ọmọ Yorùbá, tí a ò bá pull out, a lè bọ́, a lè ní fọkànbalẹ̀ o. Ó dìgbà tá a bá fìlú ilẹ̀ fún wọn, tó ti di pé wọ́n yin àdó olóró ní ibi tí president wà, state tí Aso Rock wà. Ṣẹ́túgbọ́, beside army barrack ní ẹ̀gbẹ́ Aso Rock. Tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, kí wá ní káwa tí a ní kankan ṣe? Gbogbo wa la gbọ́ nǹkan tí wọ́n ní Buratai ṣe. Ó ní àwọn standby permanent patrol and Hilux tó ń secure hometown ẹ̀. Mo gbọ́ allegedly more than 16 patrol van. Ṣé mo yé tó máa bẹ̀ ká tẹ̀ sọ pé mọ́tò kọ̀ọ̀kan kó èèyàn bíi mẹ́wàá mẹ́wàá, tó dẹ̀ máa jù bẹ́ẹ̀ lọ, bu alámọ̀, that's 180. Bóyá wọ́n ti wá pa ogun wọn ní tó fi ráyè wọlé o, nobody knows. Bóyá bákan bákan ni o, nobody knows. Ẹ̀yẹ ló gbọ́ nǹkan tí bọ̀bọ̀ X-man yẹn sọ ní TikTok. Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, none of it is a mistake. They are all calculated attack. They are all planned by some people. Táwọn ọ̀gá mi bá máa wá sọ, wọ́n á ní ẹ wọ́n mú àwọn ọmọ wọn ṣe wọn fún mutiny. Báwo ni kò ṣe ní rí bẹ́ẹ̀? Ẹni tó ń kojú ogun, tó wọ́n máa gba salary tí ò tó ná lọ́sẹ̀, tó bá tún complain, ẹ̀ charge ẹ̀ fún mutiny, ẹ lè ní kó lọ pa. Tó bá sá, ẹ̀ ní ó fi duty lẹ̀, ó gbàbọ̀dè, kó lọ pa tàbí kíní tàbí kó fúlẹ̀wọ̀n gbére. Débi pé ẹ fẹ́ jẹ́ káwọn guys yẹn sọ̀rọ̀ síta, ẹ dẹ̀ ṣe ohun tó normal. Bọ̀bọ̀ army, bọ̀bọ̀ sójà tí wọ́n declare wanted nísìnyí, èmi rọ gbogbo àwa ọ̀dọ́ tá wà ní Nàìjíríà, not only Yorùbá land, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká make sure pé bọ̀bọ̀ yẹn kankan gbọ́dọ̀ ṣe. Nothing must happen to him. He is not anymore a soldier, he is now a civilian and is entitled to his opinion. Yes, he have the right to say whatever that is not right, that is supposed to be right and that is not right. Ẹ wo àdúrà àṣírí tí bọ̀bọ̀ yẹn tú. Buratai olórí burúkú yìí, ó fira ẹ̀ lẹ̀ kí Tinubu máa, kí Buhari máa lo òun. Buhari lò throughout regime ẹ̀. Nígbà táwọn Fúlàní máa pààyàn sí iṣẹ́ bí Buhari náà lọ pa, ó ṣe bí tiẹ̀ lọ pa ni. Nísìnyí báyìí, wọ́n ní ṣe ló ń kanra káàkiri, tó ń làbáṣà àwọn tó wà ní service sí. Kódà ó sì sọ̀rọ̀ sí Tinubu lánàá báyìí gbọ́, ó sì sọ̀rọ̀ sí wọn, kò lè ṣẹ́jú ẹ̀. Nígbà tí bàbá Tinubu ò palẹ̀ mọ́ ẹ̀, Tí wọ́n rán lẹ́wọ̀n. Tó bá yẹ pé wọ́n gbé, tó gbé Buhari, tó gbé gbogbo àwọn tó ṣèjọba Buhari, kọ́ ṣá ogun wọn mọ́lé gbágáún, kọ́ wà lẹ́wọ̀n, kọ́ máa tẹ̀wọ̀n wá kóòtù wá sọ ohun tó bá mọ̀ nípa bí Fúlàní ṣe fẹ́ gba Nàìjíríà yìí. Ẹ mọ ìtọ́nà bá nínú ilé Buratai ìgbà yẹn, allegedly. Ẹ mọ ìtọ́nà bá nínú ilé ẹ̀, billions of dollars, not naira, dollars, àti ọ̀pọ̀lọpọ̀ ammunition. Kí ló fi ń ṣe? Ṣé Buratai ti di armoury ni? Àbí ṣé Buratai ti ń ta weapon ni? Kò yé mi o. Ẹ bá wa kọ sí comment section. Buratai yìí kan náà, òun ló fún gbogbo àwọn terrorist ìyàwó Fúlàní kìíní, òun ló jẹ́ kí wọ́n ráyè di bó ṣe dà lénìí with the help of Sultan of Sokoto, olórí burúkú Sátánì Sokoto yẹn náà. Nígbà táwọn Nigerian Armed Force tó fẹ́ crack down àwọn Boko Haram, nígbà tó wà ní small group tó wọ́n tí tóbi tó yìí, olórí burúkú Sultan of Sokoto yìí, òun ló pariwo pé láyé wọn gbọ́dọ̀ dánwò. Who is fooling who? Ọmọ Yorùbá, a lè má rí jù báyìí lọ. Akọ ọdún èyí yìí, mò ń retí ìkọdún mi o. 0214168704, GTB, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀. Ẹ support good journalism. Mo sọ fún yín, mo lọ́pọ̀lọpọ̀ nǹkan ló wà níta tó yẹ pé tá a bá ń gbé jáde fún yín, ẹ̀yin kò ní believe. Ó yẹ kí fídíò yìí gùn jù báyìí tó tún láwọn àṣírí kan tí mo fẹ́ tú tí mi ti tù bọ̀. Tí bá ní kí n tẹnu bọ̀, fídíò yìí máa gùn gan, mi lè fẹ́ kó gùn jù. Number one, èmi fúnra mi kò ní agbára láti ṣe kó gùn torí data tá a máa fi upload ẹ̀ kò ṣe é kiri. Ẹlẹ́kejì again, ẹ̀yin ìyá àti bàbá wa ń kàn pé fídíò ẹ ti ń gùn jù, kí ní kan kìnìún tó màá sọ the next video. Ọmọ Yorùbá, ẹ support Masbi TV, ẹ support mi. Mo fẹ́ ṣí studio. Gbogbo yín náà lẹ gbọ́ pé wá ká mi mọ́lé. It is true. Ọlọ́run ló ní kí n ti kúrò bẹ́ẹ̀ yẹn. Ká níbẹ̀ yẹn ni mo sì wà tí mò ń gbé ni, bẹ́ẹ̀ bá ṣe gbọ́ pọ́ pa Masbi nìyẹn. Táwọn olórí burúkú ọmọ àlè Yorùbá kan bá máa wá sọ, wọ́n á ní, ṣé àsọ fún yín pọ́dà rẹ̀ lọ́mọ yẹn? Ṣé àsọ fún yín pé olè ni? Ṣé à sọ fún yín? Ṣé à sọ fún yín pé ó ń gbàbọ̀dè? Wọ́n á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n á ní pé wọ́n yìnbọn pa ni. Ṣé tí ó bá ṣe pé ó gbàbọ̀dè, ṣé ó yẹ kó yìnbọn fún Masbi tó wọlé? Tí ó bá ṣe pé ó dàlẹ̀ ni, ṣé ó yẹ kó yìnbọn fún kó ṣe kíní kan? Wọ́n á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n ní ẹ̀rí kankan lọ́wọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n kọ́kọ́ ń gbógun tì mí pé ẹ must be fake news, kíní kan kìnìkan ìgbà kan. Nígbà tó wá rí i pé ìyẹn ò work fáwọn mọ́, who is that? So now, bí mo ṣe ń sọ lọ, a fẹ́ ṣí studio, rally ló bọ̀ yìí. Ẹ fún Masbi ní support. Gbogbo tí mo wá sí, mo sọ fún yín, owó ilé ta fẹ́ gbà sí, ó ti kún 1.5 million. Studio ta fẹ́ ṣí, owó ta fẹ́ fi gba building yẹn, ta bá ṣe sówó Nàìjíríà, is about 1.5 to 1.8 million. Ilé bíi mẹ́ta la rí now. Àwọn iṣẹ́ ta fẹ́ rà is more than ₦10 million now. Ẹ support mi. So every kobo count. Káwa náà tẹ sticker, ká tẹ flyer, ká tẹ poster, ká tẹ handbill, ká tẹ biro, ká tẹ exercise book. Ó wù mí bẹ́ẹ̀. Ẹ support Masbi TV. Oníràn ìlọ́wọ́ ìrànlọ́wọ́ yín. Fẹ́yìn tí wọ́n fẹ́ bá mi sọ anything tàbí bóyá information kan tẹ́ fẹ́ fún mi, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970, tàbí kẹ́ pè mí sórí 08176034216, 02 08176034216 fílẹ̀ 02141687. Sorry, WhatsApp number mi ni mo ti pè é tí mo lò gbà tí mo wà ní Kòtónú, +234 8176034216 tàbí +229 5774 7970. WhatsApp olè ní ẹ̀. Ojú àgbà kò ní pè yà. Ó dàbọ̀.